ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، حمدا يليق بجلاله وعظمة سلطانه، والصلاة والسلام على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه بالحق والصدق. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. موضوعنا اليوم الكبر، حقيقته، أضراره وعقوبته. Èyí tí a máa fi bára wa sọ̀rọ̀ ní àkókò yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ìgbéraga. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Aburú wo ní ń bẹ ń bẹ? Kí ni ìjìyà rẹ̀? Eléyìí lẹ́yìn ìgbà tí afárá ìjókòó yìí pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ al-akhirah, tí a sì tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀rẹ́ Ọlọ́run ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀kan gbòógì lára àwọn òjíṣẹ́ àpapọ̀ àwọn tí wọ́n jíṣẹ́ Ọlọ́run ọba náà. Ọlọ́run ṣàlékún ìkẹ́, ṣàlékún ìgẹ̀, ṣàlékún àánú fún wọn. Lẹ́yìn eléyìí, àtọrọ àlàáfíà Ọlọ́run, orí àjẹjẹ tán rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa láyèkáyè tí a bá wà lérí ṣe sí yòówù tí a bá ń bẹ. Kí Ọlọ́run jọ̀ọ́ jàre kó ṣàlékún àánú, àlékún ìdẹ̀ra, àlékún fọkànbalẹ̀, àlékún iman kọ́lọ́run ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa ká látúbọ̀tán dáadáa. Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé èyí tí ó máa jẹ́ àkọlé ìpàdé wa àti ní àkókò yìí, òun náà ni tá a pè ní ìgbéraga. Kí ni tí ń jẹ́ ìgbéraga? Àwọn ìnira, àwọn ìdààmú tí ó mú lọ́wọ́, àti bákan náà kí ni ìjìyà rẹ̀? Ìgbéraga tá a wí tá a fẹ́ máa sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, min akhtar al-afat al-qalbiyya, nínú àwọn ìdààmú, àdánwò, fìtínà tó jẹ́ ti gbáàyà, nínú èyí tó ga jù, tó gbópọn jù nínú ẹ̀ ní ìgbéraga ń bẹ. Torí tá a bá ń sọ̀rọ̀ ìgbéraga, ihun tó burú jáì ni, tó sì já sí pé inú ọkàn ni ti ń wá, àdánwò inú gbáàyà ẹ̀dá ni. Bó ti ẹ̀ já sí pé yóò wá mú gbogbo ohun tó kù lọ́wọ́, àmọ́ inú gbáàyà ni ti ń bẹ̀rẹ̀ o. Tó sì á já sí pé ìgbéraga tá a wí yìí, yufsidul insan, Èèyàn fún rẹ̀ yóò détúrẹ́ ọmọ èèyàn, yóò bàjẹ́ dáadáa tọ́lọ́run ọba ti ṣe fún, yóò bà dáadáa náà jẹ́. Ìmọ̀ ń bá èèyàn jẹ́, èèyàn jẹ́ èèyàn tòótọ́. Ìgbéraga a máa kó bá èèyàn, a sì máa bàṣe èèyàn jẹ́. Wàtàkùtà àṣẹlá òyàkùtà àṣẹlá, eléyìí yóò sì fa sábàbí ipe kí sílà ìrẹ́pọ̀ kó di ohun tí ó já. Àtàkùtà àṣẹlá bayna wa bayna khaliki, ay bayna al-abdi wa khaliki, yóò sì gé àsopọ̀ tí ń bẹ láàrin ẹrú àti ọba rẹ̀ tó dáa, yóò bàjẹ́ tí ẹrú ọmọ èèyàn kò ní jẹ́ ẹ̀dá dáadáa, ẹ̀dá rere, ẹ̀dá gidi, khairul bariya, kò ní jẹ́ ẹ̀dá dáadáa, ẹ̀dá gidi lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ tó dáa. Kò á mọ níbẹ̀ nìkan wà ìbáàdì, kódà lọ́dọ̀ àwọn ẹrú tọ́lọ́run tún dá bíi tiẹ̀, àwọn míì tó tún yàtọ̀ síwọ fún onígbéraga làwíìnì. Ìgbéraga sọ èèyàn di ọ̀tá Ọlọ́run, á sì sọ èèyàn di ọ̀tá àwọn ẹ̀dá Ọlọ́run ọba míì tó dáa. Fahuwa aslu min usuli tughyan, òun gangan ìpìlẹ̀ ní nínú àwọn ìpìlẹ̀ tó gbópọn tí máa ń sọ nínú lójú ọ̀nà, tí ó sì sọ ní di ẹni tí ó gún rí síbi tó rí rẹwà. Ìgbéraga ni yóò sọ̀yàn di ẹni tó gún rí, tí ó bẹ̀ sí hùwà tọ́ọ̀gì, ìwà Abú, ìwà ẹláìbìkítà. Ìpìlẹ̀ ní ìgbéraga jẹ́ o nígbà tí ẹ bá ń wá kí ló pìlẹ̀ àìbìkítà. Wàdáfẹ́ àṣàṣe fi kathiri mina jaraim, lọ wo àwọn ìtànpè ní ìwà Abú, àwọn ìwà criminal, pété ọmọ Abú leléyìí, ẹ̀dá Abú leléyìí, èèyàn Abú leléyìí. Ìpìlẹ̀ ní ìgbéraga jẹ́ tí máa ń sún ẹ̀dá débi pé kí ni o, kó máa di ẹni ibi, kó dé èèyàn Abú, kódà nínú làákàyè ẹ̀, ìròrí ẹ̀, ìṣẹ̀mí rẹ̀, nínú àwùjọ tí ń gbé pẹ̀lú, yóò wá dẹni ibi, yóò dèèyàn Abú, yóò dèèyàn kéèyàn bẹ́ẹ̀. Ìgbéraga tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, tanawalahul Islam bitahzir ashadid. Nígbà tí Islam fẹ́ máa sọ̀rọ̀ nípa ìgbéraga, tálùkùránì fẹ́ máa sọ̀rọ̀ nípa ìgbéraga, tí súnà fẹ́ máa sọ̀rọ̀ nípa ìgbéraga, ó wò ó gẹ́gẹ́ bí kí ni o, nǹkan tá a máa ń sá fún, nǹkan tá a máa ń jìnnà sí ni. Ó bá wa sọ̀rọ̀ níbà sọ̀rọ̀ pé ẹ jìnnà sí o, ìwà tí máa ń ba nǹkan oore tọ́lọ̀ ń ṣe fún ni yóò bàjẹ́ mọ́yàn lọ́wọ́. Ìgbéraga ni. Ihun tó yára sọ ni di ẹni tí ò ní jèrè ń tó bá ṣe, ìgbéraga ni. Ìyànjú tẹ́dà ń bá bọ̀, tí ń bá bọ̀, tí ń bá bọ̀, nígbà tó bá tákòókò tí ó máa jẹ́, nígbà tó bá tákòókò tí ó jèrè iṣẹ́ rẹ̀, yóò sì dánù, yóò wá di afọwọ́ṣiṣẹ́ àfẹsẹ̀dánù. Ìgbéraga nu. Ìgbéraga máa kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kì í jẹ́ kí èèyàn jèrè iṣẹ́ o, kì í jẹ́ kí èèyàn jèrè dáadáa tí bá ń bá bọ̀, ìyànjú tí bá ń bá bọ̀. Nígbà tó bá gbẹ́rù ìgbéraga tó bá gbé e wọ̀, yóò sì bá dáadáa títí ń ṣe é bọ̀ látàárọ̀, yóò sì bàjẹ́, yóò bàjẹ́ mọ́ lọ́wọ́. Ló jẹ́ kí ṣẹ̀ríà wa Islam ó bá wa sọ̀rọ̀ níbi ìgbéraga gẹ́gẹ́ bíi pé ìgbéraga jẹ́ ìwà tí ẹ láti jìnnà sí, tẹ láti sá fún. Ẹ wá gbogbo ọ̀nà, ẹ fúra sùn, ìmọ̀ ń baṣẹ́ jẹ́ ni, ìmọ̀ ń bárin àjò jẹ́ ni, ẹ sì ṣọ́ra fún ní gidi gidi gan. Bẹ́ẹ̀ ni ṣẹ̀ríà wojú ṣẹ̀ríà wá fi wo ọ̀rọ̀ ìgbéraga nù. Wàdàmàhul Qur'an wa sunna, alukur'ani pè ní nǹkan bú, ó kò ròyìn rẹ̀ dáadáa. Sunna náà pè ní nǹkan bú, kò ròyìn rẹ̀ dáadáa, nítorí pé ibi tí Qur'ani bá ń lọ náà ni sunna ń lọ. Èyí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò sì sí ní tó fà á, lima lahu min asar, nítorí pé ń bẹ fún min asar mudammira, ìmọ̀ ń pa nǹkan rẹ̀, yóò rún nǹkan jégéjégé tí nǹkan náà ní ní mìnìmọ̀ ni, a máa ba nǹkan jẹ́ parí. Alalfard wal mujtama wal jama azalikal mujtama, Ìbáà jẹ́ pé èèyàn fúnra ẹ̀ ni yóò bá ìgbésí ayé ẹ̀ jẹ́, yóò dàrú. Wal jama, bó jẹ́ àwùjọ kan ló wọ̀ ni, àárín àwọn ìjọ kan ló wọ̀ ni, àárín ìlú kan ló wọ̀ ni, àwùjọ kan ló jẹ́ sí pé ní wọ́n mọ̀ wọ́n mọ̀ ní pé onígbéraga ni wọ́n. Dájúdájú àwọn afọwọ́ṣiṣẹ́ fẹsẹ̀ dànù nìyẹn. Wọn ì jèrè iṣẹ́ wọn, wọn ì jèrè dáadáa tí wọ́n bá ṣe, wọn ì jèrè wàhálà wọn tí wọ́n bá ṣe. Ṣerú wa bẹ́ẹ̀ kò tó kásá fún un. Inú àwùjọ tí bá ń bẹ, àwùjọ ni àwùjọ ìdààmú ni, àwùjọ òfò ni, àwùjọ tí wọn ò ní ti gbádùn ìṣẹ̀mí ni. Ìmta pè ní gbéraga yìí ó burú jáì ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, tahdifu hadhihi dirasa ila iktishaf al-kibr. Èyí tá a fẹ́ máa bára wa sọ ni pé ká lọ wá kí ní ń jẹ́ al-kibr. Ìdánilẹ́kọ̀ọ́ yìí dá lórí pé ń sìn wá lọ síbi pé ó yẹ ká gbọ́ ọyé ká mọ̀ ọ́n. Bá ṣe ń sọ pé ìgbéraga ìgbéraga, kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Tá a bá yẹn ìrànà tí ń jẹ́ bẹ́ẹ̀ fẹ́ dà, gbogbo nǹkan là ń pè ní ìgbéraga. Ó ní àwọn tó jọ tí ì ṣe òun. Bọ́lọ̀ ń bá kẹ́lòmíì níṣẹ́ á débẹ̀ o. Bọ́lọ̀ ń bá kẹ́lòmíì níṣẹ́ tó yẹ pé fa amma bi ni'mati rabbika fa hadith. Ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fún náà ló ń ṣàfihàn rẹ̀ kí àwọn èèyàn lè mọ̀ pé ìpọ́lọ́wọ́n ọba ṣe báyìí fún, àbí ṣàfihàn rẹ̀ kí ẹlòmíì lè kẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀. Ayé a máa pe gbogbo ẹ̀ nígbéraga. Gbogbo èèyàn láyé lè pè lónígbéraga. Tí wọ́n bá ń wá nǹkan lọ́dọ̀ rẹ tí wọ́n bá rí, onígbéraga ni. Wọ́n bá fẹ́ yẹn ẹ́ jẹ tó o bá gbà, onígbéraga ni. Ṣàpé wọ́n ti dàrú nù, wọn fẹ́ mọ tí ẹni tọ́lọ́hun kẹ́ tí ń dunnú sí tọ́lọ́hun ọba ṣe fún, onígbéraga nu. Gbogbo nǹkan ni wọ́n pè ní gbéraga tán. Tí wọ́n bá ń wọ ẹ tí wọ́n bá rí ẹ, onígbéraga nù. Tí wọ́n bá fẹ́ kó bẹ́ẹ̀ tó o bá gbà, onígbéraga nù. Ẹ wá rí i pé wọ́n ti ayé Yorùbá ti ń ṣì í lò. Kì í sọ Yorùbá tá a jọ ń sọ yìí àti ń ṣì í lò. Tí wọ́n bá fẹ́ yẹn ẹ jẹ tó o bá dọ́ọ̀jì wọn pé àìrọ́, wọn gbà á, onígbéraga ẹ pọ̀. Tí wọ́n bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ rẹ àbí tí wọ́n fẹ́ gbẹ̀tọ́ rẹ lọ́dọ̀ rẹ tó pé ábà eléyìí ẹ̀tọ́ mi ni ẹ má gbà, ó ti ní ìgbéraga, ó jọ rẹ lójú pọ̀. Ìjọra ẹni lójú, ìgbéraga, gbogbo ẹ̀ báwọn ó ṣe máa lónù. Ẹni tí wọ́n bá yàn jẹ, tí wọ́n bá yàn jẹ wọn ni tí ò dáhùn wọn ni ó ní tẹríba pọ̀, ó ní sùúrù pọ̀, ó ní sùúrù kẹ́ máa yàn jẹ, ó ní sùúrù kẹ́ máa bá iṣẹ́ ẹ̀ jẹ́, ó ní sùúrù wípé ẹ̀ ń họ́ jẹnu, sùúrù làwọn pè, ìtẹríba làwọn pè, tàwádùn làwọn pè. Ṣàkó ti dàrú nìyẹn. Ó yẹ ká lọ síbi definition kí ni ń jẹ́ gbéraga. Ó ti pẹ́ tẹ́ ẹ bá wò ṣẹ̀mí àwọn èèyàn, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ ń tán pè ní ìgbéraga. Àlọ́ ojúbù ń bẹ, kéèyàn jọ rẹ̀ lójú, ojúbù ó ń bẹ, alikíbùrù ń bẹ, kíbùrù gangan ní ìgbéraga wọ́n tí à ń sọ yìí. Ojúbù ni kí èèyàn jọ rẹ̀ lójú. Ìjọ rẹ̀ lójú ń jọ mí a máa ní ìtumọ̀ dáadáa o, dáadáa. Òun kọ́ mo ń mú wá torí pé wọ́n máa dá gbogbo ẹ̀ papọ̀, wọ́n máa dá mọ́nù gbéraga. Ọlọ́run kẹ́ẹ̀yàn, Ọlọ́run bò ó láṣìírí, ó kọ́ ilé tó dáa, àbọ́lọ́run bò ó láṣìírí, ó ka ẹ̀kọ́ ẹ̀, ó parí ẹ̀kọ́ ẹ̀, Ọlọ́run bò ó láṣìírí, ó ra ọkọ̀ tó dáa, Ọlọ́run bò ó láṣìírí, ó wọṣọ tó dáa, ìwà ń lọ, ó wá wo rẹ̀ pé èmi náà Ọlọ́run ṣe yìí fún, tí fi ń dúpẹ́ fọlọ́run. Sọ pé ó ti kékeré òun fún rẹ̀, ìrìn ẹ̀ ń tọ́lọ́run ọba ṣe fún ni yu'jibuhu, ó jọ ọ́ lójú. Ìgbéraga náà láyé ó sàpè gbogbo nǹkan táwọn yẹn, ìgbéraga náà láyé ó sàpè. Bẹ́ẹ̀ sì ni ojúbù ó yàtọ̀ sí kíburu. Kí ká pé kí nǹkan tọ́lọ̀ ń ṣe fún yẹn kó jọ yẹn lójú. Ẹni tí nǹkan tọ́lọ̀ ń bá ṣe fún tí ò bá jọ ọ́ lójú, kò sí bí ó ṣe ṣe, yóò pàdánù nǹkan ọ̀hún torí kò ní máa lò. Kó jọ ọ́ lójú gbà míì a máa jẹ́ ààbò fún kinní yẹn. Ó yàtọ̀ sí kí ó jọ ọ́ lójú wípé kó mọ̀mọ́ ẹlòmíì mọ́ o, nǹkan méjì fẹ́ wọnú ẹlòmíì. Ọlọ́run á sọre fún oore yẹn, á tóbi lójú ẹ̀, á sì jọ ọ́ lójú dépò pé kò nígbà pé Ọlọ́run sọre fẹ́ ẹlòmíì mọ́, àpé ó ti tún wọnú kíbrù nìyẹn. Naam, ní ọ̀gangan ni A láti lọ síbi iktishaf al-kibr, pé kí ni tá à ń pè ní ìgbéraga yìí, hakikatuhu, kí gan ni pàápàá rẹ̀ àti aburú àdúrárù rẹ̀, àti kí ni ìjìyà tí ó máa ń bẹ fún. À wò ó láwọn ojúpọ̀nà kan, ó lè jẹ́ láwọn ojúpọ̀nà pé kí làwọn ẹlẹ́kọ̀ọ́ sọ ńlá káyìí wọ́n sọ, kí ni ìlápa tí ń bẹ fún níbi ẹ̀mí inú àwùjọ èyí tá a bá ń bẹ, pẹ̀lú àwọn ẹ̀rí fún wa nínú Al-Qur'an àti Sunnah Nabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Eléyìí ni ìgbésẹ̀ wa alákọ̀ọ́kọ́, òun ni ká ṣe tàrífù kíbr wa hakikata. Kí ni tí ń jẹ́ ìgbéraga? Ìgbéraga, tàrífù lughawi lil kibr, tá a bá gbé wọnú èdè, kẹfù tẹ́ ń wò ní àti bá àti rọ́ tẹ́ ń wò ní, nàkírù tàwádọ̀, wọ́n ní ìdàkejì ìtẹríba ni. Ìgbéraga ó jẹ́ ìdàkejì ìtẹríba, kéèyàn ní ìtẹríba, tàwádọ̀. Ẹ̀rí tàwádọ̀, kó sọ rẹ̀, ó sọ rẹ̀ kalẹ̀. Tàbá pé wádọ̀ àṣẹyìn, ó gbé kalẹ̀. Ẹ̀gbẹ́ tàwádọ̀ ó ṣe kí ni o, ó sọ rẹ̀ kalẹ̀. Ọlọ́run gbé e ga, ó gbé sí ààyè tó tóbi, tó gbé tó, but kò ló ń lo pé ó wá ń ṣe gàràgàràgàrà lérí àwọn èèyàn. Ó ní tàwádò. Gbogbo bá a ṣe gbé pé ọ̀gá ni tó, ó tún wọlé ilẹ̀ ní tó ń wò, tàwádò láti inú ẹ̀mí ẹ̀ wá. Ó ní tàwádò, ó ní tẹríba, ó gbọ́ràn fún un tó yẹ kó gbọ́ràn fún, ó tẹ̀lé òdodo. Àwọn tàwádò ni kò ló gàràgàrà. Lọ́la pé ibi tá a sì wà ní pé kí ni tí ń jẹ́ alkebr lédè àní nàkídó àtàwádò, ìdàkejì ìtẹríba ni. Tí wọ́n bá pé lágbájá ní ìtẹríba, àjásí pé kò ní kíbrù. Tí wọ́n bá ní lágbájá ó ní ìgbéraga, àjásí pé kò ní tàwádò. Wàlkíbrù, ẹ̀rí ìgbéraga ta wí ìbàlá, àdánwò ni ó, àdánwò tó tóbi ni. Wàhúwà tàrọ́fù wà tààdùm, òun náà ni kí èèyàn tàrọ́fù kọ́ máa wú fìkì, tàrọ́fù kọ́ máa gbére ẹ̀ kọjá ibi tá a gbé dé, kọ́ máa gbére ẹ̀ kọjá ibi tó dé. Bí ìgbà tí ibi tó wọn bá tó mọ ẹnu ó wá lọ wọ bàtà gíga, ń gbére ẹ̀ ń ju ibi tá a gbé sí lọ, ń ṣe ń gbé, ń wo rẹ̀, ń wo pé òun ti ju ibi tóun wà lọ, tí yóò sì ti kọjá ibi tó wà. Tààrọ́ fún òun nìyẹn, fún rẹ̀ ní gbé, kò tó bẹ́ẹ̀, kò tó bí ṣe ń pe rẹ̀, kò tó bí ṣe ń wo rẹ̀, pẹ̀lú bí ṣe ń wo rẹ̀, kò wo rẹ̀ ní dèédé tó jẹ́, ní ti ń wo rẹ̀ pé ó ti kọjá bẹ́ẹ̀, tí ò sì ti kọjá ibi tó wù. Tààrọ́ fún tààrọ́ ẹ̀ ń gbé rẹ̀ tóbi tí ò sì tóbi, tí ò rí bẹ́ẹ̀. Ṣe pé bí ìgbà tí ń dàda parọ́ fún rẹ̀ ní ń tan rẹ̀ jẹ nìyẹn. Ìtumọ̀ lédè tá a bá ń sọ̀rọ̀ alkibr, àgbé àtàràfù wa ta'adhum, kẹ́ẹ̀yẹ́ máa gbéraga, kó máa gbére ẹ̀ tóbi níbi tí ò dé, ihun tí ò jẹ́. Wa fi shar'i, tá a bá wò ó ní ojúpọ̀nà ìlànà tọ́lọ́hún, èdè lásán ni nínú ṣẹ̀ríyà, a rí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam arrafahu faqala fi hadithin sahih: alkibru batarul haqq. Ó ní alkibr batarul haqq wa ghamtun nas. Ẹni tá ń pè ní kibr, òun náà ní kí ni ó? Batarul haqq, kí èèyàn sì fi ọwọ́ da ń tó jẹ́ òtítọ́ kó dànù. Ẹ wo nǹkan tá ẹ wo bá náà ṣe ihun tó jẹ́ òtítọ́, tó jẹ́ sàn án bí nǹkan ṣe rí, ẹ̀rí kó dànù takaburan, lẹ́ni ń pè fi ń rí i pé òun lòun tó báyìí, àwa ò lè tẹ̀lé yín mọ́, àwa ti kọjá èèyàn. Ó sì mọ̀ pé òótọ́ ni, ó rí òdodo, ó sì fọ́, ó sì gbá òdodo ń dànù. Batarul haqq ni, oródodo kò sẹ́, ó mọ bí nǹkan ṣe jẹ́, but ó gbé rẹ̀ kọjá ààyè ni. Kò wá mọ lérí eléyẹn nìkan o, ikhtiqarul akharin, òun la pè ní hamtunas, kó máa wo àwọn èèyàn ní wo àwọn ẹlòmíì tó bá ti yàtọ̀ sóhun, ikhtiqar, yóò máa rí wọn bí nǹkan yẹpẹrẹ, bí ẹni yẹpẹrẹ kan, sẹ́ni tó tóun mọ́, òun lọ́lọ́run ṣe fún jù. Ìrí bẹ́ẹ̀ ni rí ìṣẹ̀mí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń bẹ nínú gbáàyà rẹ̀. Yóò á máa wo àwọn ìyókù ní tíntínní, yóò máa ṣe ikhtiqar wọn, Kò ní yóò máa wò wọ́n pẹ̀lú ojú kékeré, yóò máa díwọ̀n wọn pẹ̀lú pé tó wọ́n jìnnà. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀ o. Ìwà tó ń hù nìyẹn. Ó lè yẹ̀yẹ́ ẹlòmíì, yóò máa wò wọ́n wò yẹ̀yẹ́ pé wọ́n jẹ́ nǹkan kan, òun lòun jẹ́ nǹkan, yàkan jẹ́ nǹkan kan lọ́dọ̀ tiẹ̀, òun náà ni máa ń jẹ́ nǹkan. Abá ti rí bẹ́ẹ̀, ti mọ̀ pé kíbrù ni, onígbéraga ni. Onígbéraga, bẹ́ẹ̀ bá sọ pé báyìí ní nǹkan rí títí wá kàn mí, èmi ara ẹ̀ ni ó máa wò, òun ti kọjá bẹ́ẹ̀. Wọ́n bá fún láàyè pé bí báyìí ni àyè ẹ̀, tó yẹ pé bẹ́ẹ̀ náà ló bá mú, yóò lọ jókòó níbi tó kọjá àyè ẹ̀. Ìgbéraga ni. Sáwọn aláwa lè wá ṣe báyìí àti kọjá gbélé yìí ní ti ìgbéraga ó pọ̀ bẹ́ẹ̀. Ìdán anabi sallallahu alaihi wasallam jẹ́ kí a mọ̀ yìí pé kí èèyàn tako òdodo, ìgbéraga ni. Ẹ́ òde mọ́ṣáláṣí, ó wá rí pé à ìmáàmù ò gbọ́dọ̀ ga jù wá lọ lé mímbàrí, ìgbéraga ni. Ó wá rí pé àwọn ò gbọ́dọ̀ lọ kí ìmáàmù, òun ló wá kí wá, ìgbéraga ni. Àwọn ò gbọ́dọ̀ lọ kí ọ̀gá, ọ̀gá ní wá kí wa náà, ìgbéraga ni. Gbogbo èrùn ìgbéraga bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí máa ń jẹ́ kí èèyàn gbé nǹkan síbi tí ìṣàyè ẹ̀. Àrí òun la pè ní batal haq. Ó rí òdodo, yóò sì dánù. Lágbájá ṣẹlẹ̀ ní wàá sọ Ọlọ́run ọba fún wa yìí lẹ́ni tó já sí pé ń fẹsẹ̀ rìn kiri yìí, ìgbéraga ni. Yóò fojú di ẹni Ọlọ́run nítorí pé kò rówó lọ́wọ́ ẹ̀, nítorí pé kò rí inú aṣọ ńlá, nítorí pé kò rí nínú ọkọ̀ ńlá, nítorí kò rí láàyè ńlá. Kó jẹ́ kó gbódòdó lọ́wọ́ báyìí, yóò sì da òdodo nínú. Batarul haq ni. Ó rí òdodo ń bẹ̀, àmọ́ ṣé wọ́n ló wàá sọ òdodo fún mi? Ṣé wọ́n ló wàá sọ fún mi? Yóò sì fọwọ́ bò. Ṣe àwọn pé ńgbà tí anabi Muhammad sallallahu alaihi wa sallam tó bẹ̀rẹ̀ dáhàwà ẹ́ nílẹ̀ Mẹ́kà, kí ló mú àwọn Abu Lahabi máa sọ pé máa sọ èdè tí ò da tí tàbá tí àdá fi ń sọ̀kalẹ̀ sí anabi sallallahu alaihi wa sallam? Ìfojúkéré ẹni ni. Ìwọ yìí, ṣé irú ẹ yìí ni wàá ṣe báyìí sí wa? Ṣé irú ẹ yìí ni Ọlọ́run wà rán sí wa? Ó ti fojú rẹ̀ náà ẹ̀ ìgbéraga. Ìwọ ti rí pé ẹ̀yin ló lè rán, kò gbọdọ̀ rán òun. Wallahu ya'lamu haythu yaj'alu risalata. Ọlọ́run ló sì mọ ibi tí máa ń fi iṣẹ́ sí, tí máa ń fi iṣẹ́ rẹ̀. Ibi ẹni tó bá ránṣẹ́, Ọlọ́run ló mọ ibi tó bá wù ní máa ń fi sí, ẹni tó bá wù ní máa ń rán iṣẹ́. Ìdán eléyìí ń fún wa ní ìmọ́lẹ̀ lórí pé tá a bá ń sọ̀rọ̀ ìgbéraga, ìgbéraga gan ni kí a rí òdodo ká tẹ̀ mọ́lẹ̀, òtítọ́ ká tẹ òtítọ́ mọ́lẹ̀, kí a máa ká dáwọ́ bo òtítọ́, ká gbàdánù pé rárá, àwa ti kọjá eléyìí, nítorí pé a fẹ́ gbé tààrọ́ fún, nítorí pé a fẹ́ ní tààdùn ipa àlà tó báyìí. Anabi sallallahu alaihi wasallam sọ bẹ́ẹ̀. Kọ́ ẹ́ sì pé ká gbàdá nìkan o, ká tún máa fojú kéré àwọn èèyàn, ká máa rí wọn pé àwọn ò jẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ bá ti rí bẹ́ẹ̀, ìgbéraga ni. Wàrọ́fàhù aidan, yani ọ̀kan nínú àwọn àgbàfà, sahib kitab Zari'a ila makarim al-akhlaq, ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kíbìrì yìí. Àfáàgbà náà ó wá sọ yìí pé Al-Asfahani ni wí ní Al-Asfahani, ẹgbẹ́ tó bá ní tíra ni yóò ti mọ àfáàgbà tí ń wí. Àfáàgbà Al-Asfahani tó ní tíra tí a pè ní Az-Zari'atu, unwanu tíra ẹ̀ ní Az-Zari'atu ila makarim al-akhlaq aw ila makarimi ash-shari'a wa kaza, tíra ni. Àfáàgbà yẹn sọ yìí pé falkibru huwa dhannu al-insani bi nafsihi annahu akbar min ghayrihi. Ó ní ń tọ́ anabi Muhammad sallam lẹ́yìn náà ni. Ó ní kẹ́ẹ̀rí ìgbéraga òun ní kéèyàn máa rò zọ́nù, kò nǹkan yẹn ò rí bẹ́ẹ̀, lakin yazunnuhu, òun rò pé bẹ́ẹ̀ ni, al-insan, ọmọ èèyàn, fi nafsihi, fún ara rẹ̀, pé annahu akbar min ghayrihi, pé òun lòun ju àwọn tó kù lọ, òun ló dáa fún ju àwọn tó kù lọ, àwa ló dáa fún nú ẹbí, àwa ló dáa fún sẹ́yìn pé àwọn ọmọ ìyá tiwa ló dáa fún jù nú ẹbí, àwọn bàbá tiwa ló yé ìjù nú wọn, àwọn kìnní báyìí ló ṣe báyìí nù. Ihun tó ń rò ní ihun tí ń rò lẹ́mìí nì ẹ̀rí tí ì sì ṣe bẹ́ẹ̀. Wàtàkàbùr ń ṣe pẹ̀lú pé ìgbéraga ni ìzahar zàlìkà. Tó bá di gbólóhùn takabur pé ó ń bẹ̀ wá ṣàfihàn rẹ̀, ń sọ ọ́ lọ́rọ̀, ń rìn ní rìn, ń ṣe é níṣe sí, ń hù ú níwà, takabur ni. Ó gbẹ́wù ẹ̀wọ̀ nìyẹn.
Ó wá gbẹ́wù ẹ̀wọ̀, kì í ṣe pé ó dá dúró nu gbáàyẹ o. Ẹlòmíì ń bẹnu gbáàyẹ, yóò sì máa fi wà míì fi bò mọ́lẹ̀. Ẹlòmíì wá gbé sójú gangan ni, sóòrí wa ni. Ẹbù rẹ̀ láwọn èèyàn nínú àwùjọ tó bá pàdé ra wọn níbi ṣíṣe, wọ́n máa ṣe bẹ́ẹ̀ fúnra. Tó bá rí ẹnìkejì ẹ̀ tí ń bọ̀, yóò fẹ́ yẹ̀yẹ́ ẹ̀ lẹ́ẹ̀kan náà. Torí tó wọṣọ kinní kan àbí torí tó múra, torí táwọn èèyàn ń pọ́nlé, ó ní ta lẹ̀ ń pọ́nlé, ó ju súnmọ́ìlà yìí lọ ni. Ẹ̀sìn à ń pọ́n àlàyé mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹni àpọ́nlé ni wọ́n fi ń pọ́nlé, yóò máa nílá bí kò ń sọ kalẹ̀ pé ta ló yẹ kẹ́ ẹ pọ́nlé níbi tí ò bá ṣe àwọn, kì í ṣe wà dáadáa o. Ìdán nítorí pé òun ti rí ní ẹ̀mí, ó gbé e wọ̀ títí àwọn èèyàn fi dẹ́lòmíì mọ̀ pé onígbéraga ni. Wọ́n mọ̀ ọ́n mọ̀ pé onígbéraga ni, kì í ṣe wà tó dà, kì í ṣe tó dà. Nítorí pé ó ti sọ di pé kí ni azahara dhalika, ó ṣàfihàn ẹ̀ nínú rìn, nínú ìṣesí ìrìnrìn bẹ́ẹ̀. Wa hadhihi sifa la yastahiquha illa Allah. Ṣé ẹ̀rí mo tó báyìí, kò sẹ́ni tó tó sọ pé òun tó bẹ́ẹ̀ àfi Ọlọ́run ọba nìkan. Ẹnikẹ́ni tá a bá rí takammasa bihazi sifa, tó wá gbẹ́wù yìí wọ̀ pé òun lòun tó báyìí, dájúdájú ó fẹ́ ìyà Ọlọ́run ọba ni. Ìdáni ká ṣọ́ra pípọ̀ níbi àwọn àátẹ̀síwájú láìpẹ́ níbi àlàyé wa. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Asalaamu rahmatulahi wa barakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Lẹ́ẹ̀kan sí, àánú Ọlọ́run, orí ajẹ́jẹ́ tẹ́ kó tún máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ní ìtẹ̀síwájú lórí àlàyé tí à ń bá bọ̀. A ti defini ìta pè ní alkibr, lè pàápàá rẹ̀ àti rí bá a ṣe ṣàlàyé rẹ̀ ni pé Ọlọ́run ní almutakabbir, nítorí pé òun ló ní nǹkan kan ojú tọ́lọ́run bá ní mo tó báyìí, ta lójú Ọlọ́run ọba lọ? Kò sí. Wallahu lazi la ilaha illa huwa alimul ghaibi wa shahadati huwa arrahman rahim. Wallahu lazi la ilaha illa huwa al-malik al-quddus al-salam. Ó wá bá dé nígbà tí àyà yẹn ń bọ̀, wallahu al-malik al-quddus as-salam al-mu'min al-muhaymin. Ó wá ròyìn Ọlọ́run ọba, ròyìn rẹ̀ títí fi bá débi pé lafzo takabur, Ọlọ́run ló ní ká sọ pé mo tó báyìí, wal mutakabbir, òun ló ní o, kò sí ẹnìkankan tó tó bẹ́ẹ̀. Ìdáni tá a bá rí ẹnìkan tó bá lọ gbẹ́wù bẹ́ẹ̀ wọ̀ ìpè ana mutakabbir, tó náà wá sọ pé mo tó báyìí, dájúdájú ó fẹ́ kó yàjẹ́ ara ẹ̀ nù, torí pé Ọlọ́run ọba tó bá ní mo tó báyìí, kò ní sẹ́nìkankan tó lè sọ pé òun tó bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, alfarq bayna alkibr wa al-izza, ká ṣe yàtọ̀ láàárín pé mọ́tòmọ́tò àti agbára, àbí n tá tún lè pè ní iyì. Iyì ń bẹ o, agbára sì ń bẹ. Tó yẹ pé ta ló ní? Ọlọ́run ló ní, a máa fún ẹni tó bá fẹ́. Ṣé ẹ rí al-izza, khulqun mahmud, ìwà tó dáa ni. Òun tẹ́ ẹ sì ń wo ni huwa karama, ìwà yìí karamatun wàthíkọ́ bin nafs. Karama ni Ọlọ́run ní máa ń fún ẹni tó bá fẹ́, á wọ̀ ọ́ lẹ́wù rẹ̀ tí ó sì máa jẹ́ iyì fún. Wàthíkọ́ bin nafs, tí sì ń jẹ́ kéèyàn dára ẹ̀ lórí pé Ọlọ́run ṣe báyìí fún mi. Òun ni gbólóhùn wa amma bi ni'mati rabbika fahaddith, pé ìhun tọ́lọ́run ṣe fún mi nìyẹn, bá sì wọ̀ ẹ́ sì bá bẹ́ẹ̀. Ìhun tọ́lọ́run ṣe fún ni ní ń dúpẹ́ lérí, òun ló fi jẹ́ pé tíkọ̀ ni thiqatu min nafs, yóò máa fi ó jòkó ń gbà bó ṣe rí inú gbà yẹ nìyẹn, bó sì ṣe rí náà nìyẹn fil waqi, kì í ṣe pé ń ṣàrà àràkún kọ́. Gbogbo eléyìí ẹ máa bá fi ìtọ́rí ihtiram al-akharin, Yóò máa ṣe, yóò máa rí ìkíní yẹn nínú ẹ̀mí ẹ̀, ẹ sì máa rí ìwà rẹ̀ lẹ̀, yóò pẹ́ lómi lé, yóò mọ̀ pọ́lọ̀ ń ṣe fẹ́ lómi náà. Ẹni tá a bá sọ pé azizu qawmin, abiyì ìjọ kan, abiyì nínú àwùjọ kan, ẹni tó yẹ pé ọlá rẹ̀ ní ó gbópọn, ó lágbára nínú àwùjọ kan, kì í ṣe pé yóò fi ti àwọn èèyàn mọ́lẹ̀. Ẹ bá yí pé bọ́lọ̀ ń ṣe ṣe fún ni, tó mọ tọ́lọ̀ ń ṣe fún, kódà tó sọ báyìí lọ́lọ́ ń ṣe fún mi ni, kò ní fi bo tẹlòmíì mọ́lẹ̀ o, kò ní fi jẹ́ tẹlòmíì mọ́ tiẹ̀ o, kò ní jẹ́ pé kò ní bọ̀wọ̀ fẹ́lòmíì o, kò ní, yóò gbà pọ́lọ̀ ń kẹ́lòmíì náà, àmọ́ yóò sọ èyí tó ṣe fẹ́mi ni, ẹlòmíì náà sọ èyí tó ṣe fún mi ni. Wọ́n á dúró lá ní ààlà bẹ́ẹ̀. Donc kì í ṣe òun náà ń pè ní kíbùrù. Kíbùrù gẹ́gẹ́ bá a sọ, khulqun mazmum, ìwà burúkú ni, ìwà tí ò dáa ni. Kọ́ ìmọ̀ ala àtàkìr wa tààlì, òun dúró lórí kí ni ká máa fẹ́ yẹ̀yẹ́ ẹlòmíì, ká máa ṣe ihtiramul akharin, ká máa pa ẹlòmíì lé, ká máa gbà fóore tọ́lọ̀ ń ṣe fẹ́ lòmíì àfàwa nìkan. Ẹ̀rí pé wà tí ò dáa ẹ̀ta ni ó ní irú ìwà yẹn láwùjọ àwọn èèyàn tí àwọn tọ́lọ̀ ń tún ṣoore míì fún wọ́n wàá gbà fún àbí wọ́n wàá fẹ́ràn. Ìgbà tó yẹ pé òun lọ́dọ̀ tiẹ̀ yatahaddath bimaza bi ni'mati rabbihi alayhi, ń sọ nípa ìdẹ̀ra tí Ọlọ́run ọba ṣe fún, wa yudhiruha, ń sì ń ṣàfihàn rẹ̀ pé Ọlọ́run ṣe báyìí fún mi, lakinnahu yarfud lil akharin, kò gbá tẹlòmíì àfọwọ́ nìkan, òun nìkan lórí pé òun lọ́lọ́run kẹ́ jùlọ lérí ilẹ̀ ṣe pé eléyìí kíburu nìyẹn. Ó gbére ẹ̀ lébi tí ò dé, ó péré ẹ̀ ní ohun tí ò jẹ́, ó tóbi ju bọ́lọ́run bá ṣe ṣe lọ, kò sì wẹ́ lòmíì àfi ẹlòmíì kò jẹ́ ní yẹpẹrẹ wájú ẹ̀, kì í ṣe wà dáadáa. Òun ó fẹ́ gá lé wọn lórí ni, yóò fẹ́ di àkùkọ gàgàrà lé wọn lérí, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ìdán eléyìí a fi ṣèyàtọ̀ láàrin àwa tí a máa ń fẹ́ dà á pọ̀ mọ́ nǹkan mi. Kọ́lọ̀ ń ṣoore fún yẹn kó pé Ọlọ́run ṣe báyìí fún mi, kò tí ì sọ pé ó ní ìgbéraga o. Ìhun tọ́lọ́run bá ṣe fún kó lò ó, ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún, aṣọ tọ́lọ́run fún kó wọ̀ ọ́, ilé tọ́lọ́run kọ́ fún kó ẹ́ kẹ́ ẹ̀ mọ́ tọ́lọ́run ṣe fún mi, eléyìí kọ́ ni à ń pè ní ìgbéraga. Ìgbéraga òun gangan ni ká má gbà pọ́lọ́run ṣoore fún ẹlòmíì mọ́, ká gbéra wa kọjá tọ́lọ́run ọba ṣe fún wa. Ẹni tó já sí pé inú ìgbéraga ìmọ̀ ń bírọ́ pẹ̀lú ẹlòmíì ti gbéraga débi pé tó bá rí nǹkan lọ́wọ́ bí pọ̀táàbù ló bá ní lọ́wọ́ ẹ̀ ni, owó tí ò fi rà á ní ó pè fún ẹ, torí pé lọ́dọ̀ tí o rí pé tí n bá sọ pé 50 000 mo fi ra pọ̀táàbù yìí, 100 000 mo fi ra pọ̀táàbù yìí, ó ti tún rí i pé òun ti kéré ra òun, ìfẹ́ kéré ra mi o, ó sì àdáṣà káàkiri inú ayé nìyí. Alára nígbàrá ga, bàtà tó wọ̀ yìí èló tí n bá sọ fún ẹ nísìsiyìí pé bàtà yìí 2000 fọ̀mùrà, ó bù mí kú, torí náà yóò wá parọ́, ṣé bàtà yìí kò ní fèsì lẹ́ẹ̀kan náà, yóò mọ̀ pé ṣé bàtà yìí ó wọ̀n 25 000 mo fi ra, 35 000 mo fi ra, àwọn sì ń tà kan ní àpò méjì, eléyìí kọ́, eléyìí yàtọ̀. Ìgbére ẹ̀ kọjá ibi tó dé, iye tó fi rà kọ́ nìyẹn. Ìgbéraga náà ní mú parọ́ yẹn o, nítorí ó rí i pé kóhun tóun wá sọ páṣọ tóun wọ̀ iye báyìí ni, ó ti kéré lójú ẹ̀, àfi kó pè ní tí ò jẹ́ ẹbu bí tí ìgbéraga sọ ẹlòmíì dé nínú ayé. Ìdán àti rí ìyàtọ̀ ń bẹ láàrin kéèyàn sọ tọ́lọ́run bá ṣe fún pẹ̀lú tẹríba, pẹ̀lú ìgbàpọ́lọ́run ṣe fẹ́ lòmíì, ó yàtọ̀ sí kéèyàn máa gbére kọjá ibi tó dé, kó sì máa tẹ lòmíì mọ́lẹ̀, kó ródòdó kó lóhun ò gbà, torí pé òun ti kọjá èèyàn. Ìdán tàrífù kébùr ìmọ̀nzóre falsafi, káwọ́ lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n sọ fún wa pé alkibur aslu shurur, wọ́n ní ìgbéraga nípìnlẹ̀ gbogbo aburú o. Wọ́n ní ìgbéraga bó lórí orílẹ̀-èdè bó bá ní ìgbéraga aburú ni, bí mínísítà bá ní ìgbéraga fìtínà ni, bí dèpítè bá jó ní ìgbéraga wàhálà ni, bí kílẹ̀ ta ló tún kàn, bí mẹ́ẹ̀ bá jó ní ìgbéraga fìtínà ni, bákan náà bí kọ̀ǹsáyé kan ìgbéraga wàhálà ni, bí lè mọ́mù ló bá jó ní ìgbéraga ni ẹ̀ gbádùn ní àwùjọ yìí o, bí làdáyìn ló ní ìgbéraga ni wàhálà, bólórí ẹbí ló ní ìgbéraga ni, gbogbo ẹni yòówù tó jẹ́ nínú àwùjọ tó bá ti jẹ́ ògbéraga, ẹ lọ mọ̀ pé ìgbéraga aslu shurur, wọ́n lóhun nípìnlẹ̀ gbogbo aburú yanyan. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Wàhúwa min usuli fasad al-bashari. Báyé bá dàrú lónìí, tá a bá ń sọ nípa corruption, Tá a bá dàrú lónìí, tá a bá ń sọ pé nǹkan ò lọ déédéé mọ́, fìtínà ń bẹ láyé, ìjà, ọ̀tẹ̀, kínní, èmi jù ẹ́, ìwọ jù ẹ́, òun náà nípínlẹ̀, èmi jù ẹ́, ìwọ jù mí náà nípínlẹ̀ rẹ. Òun ló ní fasad al-bashari, òun ló kógun, ló bàgbésí ayé ọmọ èèyàn jẹ́ yányán. Ìgbéraga yìí ni káfẹ́ pe ní tá jẹ́, káfẹ́ tààrọ́ fún tá òun náà ni. Ẹ ká gbà wà náà lásà wà lókè àsìnígbà kẹlòmí. Kí ló ń bí, kí la ti ń pè ẹ, kí ló ń bí àwọn colonisation? Kí ló ń bí? Ká rí i pé àwọn kan ò jẹ́ nǹkan kan, ẹrú làwọn, ìmúnisìn. Ká sì rí i pé ẹ̀ní dìde àwọn ètà ẹ̀ní jẹ́ abẹ́ wa lẹ́mọ̀ ṣẹ̀mí, ẹ̀yin rọ́ abẹ́ ẹ̀sẹ̀ bàtà tiwa lẹ̀ yóò máa bẹ́. Ká colonize wọn, ká tún re colonize wọn, ká tún ká mọ́ fẹ́ fi wọn. Kí ni ń bi kíburu ní òun ní ìpínlẹ̀ ìbàjẹ́ nínú gbogbo ayé pé kẹ́nìkan má dìde lágbo léyìí má ṣe àfàwọn ọmọ tèmi, kẹ́nìkan má jẹ́ èèyàn sá níbí yìí má àfàwa, kò ní sẹ́nìkan tí ó tún jù wá lọ mí máa fún gbogbo wọn sálẹ̀ bàtà. Ẹlòmíì á tún máa sọ gbangba pé kò sólú ẹ̀ ní gbogbo wọn lágbo léyìn sálẹ̀ bàtà mi náà àtàní ẹ kíbr. Zan awwal man takabbara huwa Iblis. Nínú ta ẹ̀lọ́ kanú alukur'an, ẹni ó kọ́kọ́ jọ rẹ̀ lójú tó sì dá fìtínà lẹ̀ dòní, tí gbogbo fìtínà fi ń ṣẹlẹ̀, tí dààmú fi ń bẹ káàkiri inú ayé lónìí, ta ni? Ìbílísù ni, èṣù ni, kí gbé bẹ́ẹ̀. Òun ni hina rafada sujuda li Adam. Ìgbéraga yìí náà ní mú ló fi ní òun ò ní sùjáde, òun ò ní gbà fún Ádámà pé ana khairu minhu, mo dájú Ádámà lọ, èmi dájú Ádámà lọ. Ẹni ó dá ẹ tó dá Ádámà, ó ní tẹríba fádámà, ṣé kò mọ tí ń ṣe ni? Ṣé kò mẹ́ni ju ẹnìkan láàrin ni? Ẹni dẹ́dá mọ ẹ̀dá tó dá, ó sì mọ bó ṣe dẹ́ ẹ kó tó ní gbàfẹ́ lágbájá, òun á ló gbà fún, ó sì mọ̀ pé ní tó ní kó o gbà fún ló dáwọ́, ó sì mẹ́ ó dáhùn náà, ó sì mọ̀ òun náà ní tó fà tó fi ní kó o dọ̀bálẹ̀ fún ìmọ̀ ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ. Èṣù yarí o, kí lè ṣú gbé lọ́wọ́? Ìgbéraga. Ó ní ana khairu minhu, èmi mo jù ú lọ, èmi mo dáa jù ú lọ, èmi lọ́ọ̀ ṣe báyìí fún jù ú lọ. Wọ́n ní lágbájá Ọlọ́run ti ṣe báyìí fún ju tiẹ̀ lọ, kò gbà, Ọlọ́run ò ní gbà. Ọlọ́run ti gbé débi tó ju tiẹ̀ lọ, ó ní kí ni kó lọ tò lọ́tò sẹ́yìn, ẹ̀yìn wa ló gbé, á lò tiwa náà kó tó kàn ẹ́, bá a bá ti lọ ó máa lò tí la ilaha illallah. Ẹ́ ìgbéraga ni tí ń ṣe èṣùjọ́ náà pé ana khairu minhu, mo dájú ádámà lọ, bó ní ṣe àtẹríba fún, bó ní ṣe àṣekiri, bó ní ṣe àgbà fún. Ọlọ́run ti gbé, ó ti gbé gànù. Ẹ wo nǹkan ìdán ó ń lo wípé kí ni ó náà fi sọ wípé ìwòye lórí kíbùrù ìgbéraga tá a wí yìí, òun náà ni ana wal akhar. Wọ́n ládánwò tí ń bẹ lábẹ́ pé ana wal akhar, èmi àti ẹlòmíì, èmi ẹlòmíì, ara ẹnìkan ló mọ̀, yóò mọ̀ rẹ̀ pé àfẹ́mi, àmẹ́lòmíì yẹn dúnà o, ọ̀rọ̀ kéré sáwà, wọ́n jìnnà sáwà, wọ́n jí la ilaha illallah, ó yẹ ká jìnnà sí bí a rí mi manzur falsafi tí a bá wò nínú ọ̀dọ̀ àwọn amòye, wọ́n mú eléyẹn jáde fún wa. Eléyìí kejì, alkibr tẹ́ ń wò ní a máa jókòó nínú kíni zat nínú ẹ ń pe kíni kan ní egocentrism, àwọn tí ó ń sọ nípa ẹ ó ń jókòó sínú gbáàyà ìjọ rẹ̀ lójú pé àwọn yóò báyìí pé ọ̀dọ̀ wa ní gbogbo nǹkan kó, ọ̀dọ̀ wa ni ó padà sí, àwa ní. Èèyàn tí ò bá ṣọ́ra, ìgbéraga ó pa, yóò kó bá, yóò bá tiẹ̀ jẹ́, nítorí pé ó rí i pé yẹ̀dúrú kullu shay'in hawla, gbogbo nǹkan èèyàn ní wọ́n ń rọ̀gbà ká èèyàn ni fi khidmatihi. Ọlọ́run dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan pé ká máa jẹ́ khidma, ká máa jẹ́ nǹkan ìmúlò fún ọmọ ẹ̀dá ènìyàn. Ẹ̀ẹ́n lọ́mọ ẹ̀dá èèyàn bá fi rí rẹ̀ pé àwa ni, kò sẹ́lòmíì mọ́. Gbogbo ntẹ́nìkan bá ṣe tí ó ní valeur, ó gbọ́dọ̀ já sí pé nǹkan náà àwa la sọ pé ó da, àwa la testify ẹ̀, àwa ni olófìsìn, àwa ló fi kì, àwa la rí àǹfààní ẹ̀, tá a bá rí abàjẹ́. Ìgbéraga ni. Kò yẹ ká rìnrìn àjò ayé wa bẹ́ẹ̀. Ọmọ èèyàn gbọ́dọ̀ wòye, ọmọ èèyàn wo rẹ̀ pé òun lòun dáa jù, òun lòun ga jù, òun lòun jẹ́ kínní jù, kò wá ní gbà nǹkan kan, kò ní ká nǹkan kan kú mọ́, àfi rẹ̀, àfẹ́mí, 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 tí ó fi máa fi wọná lọ. Àfi ká ronú pé àdá ń bẹ̀. Ìdán ní àwọn tí máa ń wo ẹ̀mí, àwọn psychologue, àwọn tí wọ́n ń wò pé òye ẹ̀mí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Esprit ọmọ ẹ̀dẹ́ ènìyàn, kí ni mẹ́ńbẹ́? Àwọn fojú wo kíní yìí, wọ́n sọ pé kíbrù tẹ́ ń wò yìí, mansha alkibr, wọ́n ní kí ni ìpìlẹ̀ rẹ̀? Ọ̀kan nínú àwọn olùmọ̀ yìí wọ́n ń sọ̀rọ̀ yìí pé alkibr ta'wid an da'fi dakhili. Wọ́n ní tí ènìyàn bá lẹ, tí ò bá tó bá lẹ, tó yẹ pé ó rí rẹ̀ pé òun wà faible, faiblesse ni wọ́n kà kún. Lílẹ̀, kéèyàn ó lẹ, kó má lágbára, kó má tó nǹkan. Wọ́n ní òun ní máa ń bímọ tó báyìí ní wàá wú rẹ̀, ó ti rí pé òun kéré. Wọ́n lẹ́ni tí bá ń gbéra ga, ó mọ̀ pé òun ò tó nǹkan kan ni. Àtúnwò nǹkan bá wọ́n ní ẹni tí bá ń gbéra, torí tó bá ga tẹ́lẹ̀ kò nínú kó tún máa gbéra ga. Kò tó nǹkan, ó sì fẹ́ tó nǹkan, ìwà ń tó nǹkan lọ́dọ̀ rẹ̀, ìfi ń gbéra ga pé mo tó báyìí, ní tí ò tó. Dáwọn wọ́n rí i pé faiblesse kan ní dákìlì tó yẹ pé intérieur ọmọ èdè ènìyàn ló wà, òun ló ní sentiment faiblesse yẹn à l'intérieur, nínú gbáàyà inú ẹ̀mí ẹ̀ ló ṣẹlẹ̀ sínú gbáàyà ẹ̀ pé ah, ní tó báyìí, ó wà tún ara ṣe, yóò wà péré ẹ̀ ní tí yóò jẹ́. Tó wọ́n rí i pé faiblesse ni, ìwà ọ̀lẹ ni, ọ̀lẹ ní gbéraga, onígbéraga wọ́n lọ́lẹ ni ẹ́ o, ọ̀lẹ ni. Ọ̀lẹ tó jẹ́ ẹni ọ̀lẹ yẹn ti wá ṣe lílẹ̀ yẹn wá láti inú rẹ̀, ó ní ṣùúrù pé òun lẹ, wọ́n ní ṣùúrù bí naqs, kéèyàn rí pé òun ò tó nǹkan, ẹ̀rí kéèyàn mọ̀ pé òun jẹ́ nǹkan ní máa mú yẹn máa gbéraga. Òun lẹ rí lára Firaun, fàkàṣàrà fanada, ìgbà tó gbọ́ pé ọmọ kan ń bọ̀ kíní kan, Firaun náà gbúrò Ọlọ́run, ó gbúrò iṣẹ́ Ọlọ́run lára Musa, fàhásàrà fanada. Ọ̀lẹ ní Firaun náà, ó wá pé àwọn èèyàn mélòó kan jọ, ó kó wọn jọ, fanada, ó pè wọ́n pé ana rabbukumul aala, èmi lọ́lọ́run ọba yín tó ga jùlọ. Sónídìí ni tó bá jẹ́ pé Ọlọ́run ọba wọn tó ga tán ti mọ̀ bẹ́ẹ̀, kí ni tó wá ń pè wọ́n fún tó jẹ́ èmi lọ́lọ́run ọba yín tó ga jùlọ? Ọ̀lẹ ni Firaun náà, ọ̀lẹ nígbà tó rí i pé agbára àwọn ò débẹ̀, ó wá tààrọ̀, ó fẹ́ gbéraga, ó wá pè rẹ̀ pé èmi ni mo ga jù. Ó ṣe léyìí nítorí kí ni? Ọ̀dùnwáàní, nítorí pé ó fẹ́ fi gbéjà kó ta ni o, Musa aleyhi salatu wa salam, nítorí pé ó ti ń rí nǹkan ní fòkúdánù sẹ̀yìntàrà, ipa rẹ̀ ò fẹ́ máa ká a mọ́, ní fi ń pé wá ń gbéraga. Àfojú yẹn wò ó, inú ojú tá a tún fi wò ó ní ọ̀dọ̀ àwọn olùmọ̀ tí ń mójútó igbáyà ẹ̀dá, wọ́n jẹ́ kí a mọ̀ yìí pé ìmọ̀lẹ́kọ̀ọ́ tó dáa, àìlẹ́kọ̀ọ́ kí n pè bẹ́ẹ̀, tarbiyatun fasida, àìlẹ́kọ̀ọ́ ní mú yẹn ṣe gbéraga. Ẹ pé kó wọ́n wọ́ nígbéraga, wọ́n ò lẹ́kọ̀ọ́, àìlẹ́kọ̀ọ́ ló bí ìyàlẹ́tí. Wọ́n ní eléyìí tarbiyà burúkú ẹ̀, ìgbàkọ́ tó dáa yìí ní máa ń ṣe kí ni? Tazra al-gurur fi nafs, ìmọ̀ ń ẹ́ a máa gbìn sí ni nínú ẹ̀mí gurur, ìtànjẹ lásán tí ò rí bẹ́ẹ̀, wà tẹ̀míyìz, pé ìwọ yàtọ̀ sí wọn o, ìwọ yàtọ̀ síra wọn, tí ò sì yàtọ̀ sí nǹkan kan, ó bá sì yàtọ̀ náà, ó yàtọ̀ sí nǹkan bú ni. Alkazib, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Eléyìí náà àtúmọ̀ bíi ìdánilẹ́lẹ́kẹta, wọ́n tún pè é pé ẹni anajahat da'ima, bí èèyàn bá ń yege jù tí ò ní èṣẹ́ kiri, wọ́n ní ó lè ní ìgbéraga. Gbogbo ìgbà tó bá fẹ́ ń bọ́ sí ẹ́ mutakarrira wa sharafun da'im, gbogbo ìgbà òkè ló wà, òun ò ní gbogbo tó bá nawọ́ sí ọwọ́ rẹ̀ ń tó, ó ṣàgbà yìí, gbogbo nǹkan ń lọ dáadáa, ẹ máa wọlé, ẹ máa rọra, ẹ máa nínú ọlá ló wà, nínú iyì ló wà, nínú ìdùn ló wà. Bó bá nawọ́ sí nǹkan kan ń bọ́ sí, gbogbo tí ń ṣe nígbà ṣíṣe ló wà ń ba lọ bẹ́ẹ̀, mutakarrira mustamira, ní lọ bẹ́ẹ̀ títí, yuwallidu shu'ur bi istila, ìmọ̀ ń bí sí ni ní ẹ̀mí pé ah, àwa la tó bẹ́ẹ̀, kí la nawọ́ sí tọ́ ọ̀bá ńlẹ̀ yìí, kí la fẹ́ ṣe tí ò gba ṣíṣe, iyì là ń gbẹ, nítorí kò kàbùkù rí, ẹjẹ́ ó kábùkù díẹ̀ kọ́ dáa mà. Wọ́n ní òun ní máa ń bí sínú gbáàyà ẹ̀mí nígbà míì pé kéèyàn fi ní kíbùrù, ìgbéraga yìí, torí gbogbo ohun tó fẹ́ ní bọ́ sí yóò wá ní kí n tán pè ní rọ́fùdù nakd, ẹ̀mí rẹ̀ ò ní gbà kórè ẹnìkankan tí ó fẹ́ ṣe contraire àbí tó fẹ́ takò, kò ní gba critique. Kẹ́nìkan fẹ́ ṣe nǹkan kan tó yàtọ̀ sí nǹkan yẹn, ààrẹ ò ní gbà rárá, torí kò rí rí gbogbo nǹkan tó fẹ́ ní bọ́ sí. Tí ẹ̀kan bá lè ṣèṣì bú, ó lè má sùn pé kí nǹkan ṣe òun lónìí o, nítorí kí ni? Ẹ̀mí ẹ̀ ò gba àtakò. Ó ti rí pé gbogbo tó ń bá ṣe, ọmọ sọ ó da, ó da, ó da, ó da, ó da, ó da. Ìjọ tó bá pàdé tán sọ pé kíní yìí kò bá sí, Échec díẹ̀ bá dé, yóò bá, nítorí pé ó ti sọ di ẹni onígbéraga. Ìzá àwọn olùmọ̀ ẹ̀mí wọ́n jẹ́ kí a mọ̀ pé béèyàn bá ní najahatin da'iman mutakarrira wa sharafin da'im, gbogbo ìgbà ló wà ní ọlá, ló wà ní gbogbo tó fẹ́ ní bọ́ sí ẹ, yuwallidu shu'ur istila, yóò rí pé òun ti ju gbogbo nǹkan lọ ni, nǹkan ò tún gbọdọ̀ ṣẹlẹ̀ sóhun mọ́. Wa rafdu naqd, yóò sì kọ gbogbo ẹni tó bá fẹ́ àtakò, kò ní fẹ́. Ọlọ́run ọba sọ yìí pé fa amma aada fastakbaru fil ardi li ghayri haqqi. Àwọn ìjọ àádáwá bọ́lọ̀ ń ṣe kẹ́ wọn tó tí wọ́n ń lo gbogbo nǹkan tí wọ́n ń lò, istakbaru fil ardi, ó sọ wọ́n di ìdẹ̀ra tí wọ́n ń gbénu ẹ̀, istakbaru, wọ́n wá rí i pé àwọn ti tó báyìí lérí ilẹ̀ Ọlọ́run, li ghayri haqqi, but ìgbéraga yẹn kò í ṣe sójú ẹ, ìṣe sójú ẹ. Ìzán alkibr ẹ ka aliyat difa, wọ́n ní ìgbéraga ń jọ míì àwọn èèyàn máa ń lò gẹ́gẹ́ bí kíni o, ìfìwá ọ̀nà àbáyọ. Ó ti rí ìtìjú, yóò wá sọ pé rárá ni kò rí bẹ́ẹ̀, òdodo kọ́, yóò bá tọrọ hak, ó ròdodo kò wá nígbà, nítorí pé ó fẹ́ fi ṣe dìfà, ó fẹ́ fi defend ara rẹ̀. Wọ́n ní àwọn èèyàn máa ń fi ìgbéraga fi defend ara wọn. Tó àmọ́ rí bẹ́ẹ̀ nínú ẹ̀mí gbogbo kìíní àgbọ̀dọ̀ ṣọ́ra wọn. Bí èèyàn bá rí al-insan amama da'f al-hakiki, tó bá wà níwájú faiblesse, échec tó tọ́, tó pé ìṣubú leléyìí fún ẹ̀rí, tó bá jẹ́ onígbéraga yìí, ntẹ́rì ni pé yalja ila takabur li isbat wujudi, yóò wá padà lọ síbi pé ìgbéraga náà, agbáṣọ ìgbéraga ò, torí pé ó fẹ́ impose ara ẹ̀ ń pè mọ́ tó báyìí, ìmọ̀rí báyìí ẹ̀ tí ò sì rí bẹ́ẹ̀. Òun ló ṣe Fir'auna, àtúmọ̀ níbi ọ̀rọ̀ Fir'auna fi inkarihi takabura, níbi tó ti ń sọ pé ana khairu minhu khalaqtani min nar wa khalaqtahu min tin, ibi iná ló ti dá mi, ibi ẹrọ̀fọ̀ ló ti dáhùn, èmi dájú Ádámọ̀ lọ. Lẹ́yìn ìgbà wo ni ẹ dìfà, ó fẹ́ fi òun náà ó fẹ́ fi máa gbéraga, kò sì rí bẹ́ẹ̀. Ẹni ó dá ẹ sọ pé eléyìí jù ọ lọ, ìdán ni wọ́n máa rí bẹ́ẹ̀. Àwọn míì wọ́n pé ìdán ẹ man ashaddu minna quwwa, ta ló tó wa, ta ló tó àwa ńlẹ̀ yìí? Gbogbo eléyìí yẹn ìwà ìgbéraga ni, ó yẹ kí a ṣọ́ra fún. Ìdán gbogbo eléyìí àfi ń ṣàlàyé pé ìgbéraga, ẹ wo àwọn ibi tó wọ̀, tàríful kibri fi manzum al-ijtima, ẹ wo nínú àwùjọ, asarul kibri ala-alaqat insaniya, ẹ wo ipa tí máa ń kó nínú àwùjọ ìbára ẹni lò, relation. Bí ẹ bá jẹ́ onígbéraga, ẹ máa rí nínú eléyìí pé kí ni o, ìgbéraga máa fọ́ ìjọmọ̀ ìyá, a máa bàjẹ́, a máa bá àjọṣepọ̀ èèyàn àti onígbéraga, a máa bàjẹ́, nítorí pé yóò máa wọ àwọn yòókù pé wọn ò jẹ́ nǹkan kan ni. Yuhakirahum wala yahtarim ara'ahum, wọ́n bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n yẹn ò ní tà lọ́dọ̀ tiẹ̀, kò ní wúlò. Àwọn náà sì sọ̀rọ̀ tó da kí ṣe kò da, àmọ́ kò ń da lọ́dọ̀ ẹ̀, àfohùn nìkan. Ẹ máa bá a di pé kí ni o, tànáfùrù ìṣìmá yín, kálukú ó máa ṣe tiẹ̀ lọ́tọ̀, ẹ jẹ́ àmọ́ kálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ wo máa ṣe tiẹ̀ kí máa ṣe tèmi ni ó wà. Nítorí ìgbéraga ni máa ń bí tànáfùrù ìṣìmá yín pé ẹ rí wọn tá a bá sì kójọpọ̀ àníṣe nǹkan dáadáa, kálukú máa lọ ọmọ lọ́lọ́ ẹ̀, nítorí pé wọn lè bá nkìsàmọ́tì tàbákìyà, kálukú máa ká àwa àwọn lágbájá lẹ́fù báyìí lọ́wọ́, àwọn lágbájá báyìí lọ́wọ́, nìfó báyìí, àjọ ṣe kàtẹ́górí kan náà inú ayé yìí tí máa ń bí nìyẹn. Àìníṣe àwọn nǹkan yẹn ni ẹ tún máa bá nínú àdánwò tí máa ń dálẹ̀. Òun náà ni pé alkebr ka'amil fi sira'at tabakiya, òun ni máa ń dá conflict burúkú lẹ̀, ẹ ọ̀tẹ̀, ìjà, ìkọlù rẹ ni, ìmọ̀ bára ẹni fà á wípé àwa ni a wà ní kàtẹ́górí báyìí, àwa la jẹ́ báyìí, àbí àwa ni ìran báyìí, ìjà aran àmọ̀jà àlẹ́rìkíyà, ìjà pé àwọn ìran báyìí là wá, àwa ni à ń jọba ń bí, àwa là ń jẹ́ báyìí ń bí, àwa ni kíní kan ń bí, kíní yóò wá dàgbà sókè, ayé ò lè lálàáfíà. Wọ́n máa sọ tẹ̀kẹ́ oní gbogbo ọ̀tẹ̀ tẹ́ ń wọlé Yorùbá nílẹ̀ kíní, àdánwò yìí ni o, kíburu ni o. Gbogbo tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yẹn yẹn tẹ àwọn tí kéde ní káàárọ̀ òjíire tí wọ́n ń sọ èdè tá à ń sọ yìí, ẹ lọ ká wá ibòmíì náà, ìṣẹ̀lẹ̀ Yorùbá nìkan o, n ti ń bì ní o. Ẹ̀rí alonsoriya, kálukú máa kéde pé àwọn bàbá tiwa ní kinní kan, àní ìran tiwa ní kinní kan, òun ni gbogbo alhurub yóò wá bí tí ó bógun tí ó bọ́ tẹ̀. Ẹ̀rí àwọn ìṣẹ̀mí tí àrí tí àwọn èèyàn lò, aburú tí ń bẹ fún ó ti hàn sí wa nínú àrùn àlàyé tá à ń ṣe pé lérí ìjọ́mọ èèyàn fún rẹ̀ aburú mẹ́ńbẹ́ hìrìmánì minal hidaya, béèyàn bá ti jẹ́ alágídí kò yí rí mọ́lẹ̀.
Kì í rí mọ́lẹ̀. Alukurani ní sa asrifu an ayati alladhina yatakabbaruna fil ardi bighayri haqqi. Ọlọ́run ò ní kó rí mọ́lẹ̀, alágídí ò ní rí mọ́lẹ̀, kò ní rí mọ́lẹ̀, kò ní òdodo. Ntí ń bẹlẹ́ mí ẹ̀ náà ló kàkún, jàǹbá yìí náà ló jọ lójú. Nínú tí máa ń bi náà ni pé sùkúùtù insan akhlaqiya wa ruhiya, kò ní sí wà nínú àwùjọ, wọn ò ní ní ẹ̀mí dáadáa nínú àwùjọ. Ìdán ẹ máa rí i pé gbogbo àwọn tí wọn bá ti ń ṣe, tí wọn bá ń jẹ́ onígbéraga, ẹ̀rí tí wọn bá ń jẹ́ onígbéraga, kò sí ní tí máa ń bí tí máa ń ní lọ́wọ́, wọn yìí jèrè ìdáyà ìtọ́sọ́nà àtọ̀dọ̀ Ọlọ́run, wọn yìí sì wáre. Innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Kódà ibùpadà wọn, wọ́n wọ jahannama ni, torí pé wọn ní ṣe lọ́hùn, wọn ní gbà fọ́lọ́hùn, wọn ní gbà fẹ́tò tọ́lọ́hùn. Uzlatu ijtima'iyya wa rafd akharin, wọ́n ríra wọn pé àwọn yàtọ̀ sáwọn yòókù, wọ́n jìnnà sáwọn èèyàn wọn. Ẹ sì rí pé rafdul akharin, wọn ò ní gbẹ́ lómi, wọn ò ní fẹ́ lómi, wọn ò ní fẹ́ yàn lára wọn, torí pé àwọn ni ó dáa jù. Tó sì jẹ́ pé lọ́nà àbàjẹ́, ọ̀nà ìgbéraga ni. Nínú àwùjọ tí wọn bá ń gbé, ẹ mọ̀ bá wọn tafakukul ijtima'i, àwùjọ yẹn ó ti fọ́, division ó ti pọ̀jù ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni c'est l'union qui fait la force, ìkójọpọ̀ ní ibẹ̀ lágbára wà. Inú ẹbí ni, inú iléeṣẹ́ ni, inú ìlú ni, orílẹ̀-èdè ni, irọ́ ni, àfàwa ni, kò ní jẹ́ lómi náà. Ẹ jẹ́ ká lọ ronú pìwàdà, ká ronú sí ibi tí ò dáa, ká padà sẹ́yìn. Ìzàn zawalul baraka wa tawfiq, ibi ìgbéraga bá wà, báwùjọ kan ní bẹ́gbẹ́ kan náà bá dálẹ̀ ni, níta bá ṣe ló ṣe, òǹkógun jà wọ́n níbòmí ni wọ́n tún ṣe lórúkọ ẹ̀sìn. Ẹ fẹ́ yìn àwọn èèyàn lóyè ẹ̀sìn, ẹ fẹ́ ṣe kíní kan nínú kíní kú tí ò ní àwọn kan ni wọ́n dìde, gbogbo ayé sì ń rí i pé ah, irọ́ àbòsí ni wọ́n fi ṣe léyìí, gbogbo ayé rí. Àwọn kan ló wà ń sàlẹ̀ pé ń tá a bá sọ ní ó ṣe, wọ́n lè rìn lálẹ́ lóru lọ bẹ̀bẹ̀ pé ẹ ṣáà jẹ́ pé tí mo sọ yẹn ni kó ṣe, ẹ má yí ọ̀rọ̀ mi padà, ẹ fi yá mi, ẹ fi pọ́n mi lé. Kí ni wọ́n fi ń pọ́n lé? Ẹ fi pọ́n mi lé pé ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbé sí yẹn, ibẹ̀ náà ni kẹ́ ẹ gbé sí. Tó bá di láàárọ̀, wọ́n máa yí apá agbádá pé àní a ti sọ pé bẹ́ẹ̀ ni ó gbé, ibẹ̀ náà ni ó gbé. Ní tá a bá ṣe tì í ńlẹ̀ yìí yóò gbé lẹ̀ ni. Kíburú ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí gbogbo ibi tó bá wà ńkọ́, ẹ rí i pé zawal albaraka, ihun tán bá ń ṣe ní albarka ò ní wọ̀ ọ́. Wàkílá ti tawfik, wọ́n yìí ṣe kò ń gẹ́ ẹ dáadáa ń bẹ́ẹ̀. Ẹ jìnnà sí o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún dà pọ̀ mẹ́sìn, tẹ́ ẹ fi ń da àwùjọ àwọn mùsùlùmí rú nílẹ̀ Yorùbá káàkiri. Kì í ṣe Yorùbá nìkan o, èdè Yorùbá tá à ń sọ ló jẹ́ ká máa ná sọ pé ilẹ̀ Yorùbá. Ẹ fi da àwùjọ àwọn èèyàn rú, ẹ fi da àwùjọ àwọn èèyàn lásán rú, ẹ tún fi ń dẹ̀sìn rú máwọn èèyàn lọ́wọ́. Torí gbà torí bí àwọn èèyàn wọn ò ṣẹ̀sìn mọ́, ìrankúran àwọn àfa àwọn kiri, gbogbo wọn wá di mùnáfíkí níbi ìsọkúsọ, níbi ìrankúran. Ẹ dákun, ẹ jẹ́ á ronú pìwàdà o. Ìdán gbogbo eléyìí yóò wá bí kíni o, yufshi alhekdi walhasad, yóò bí ìbínú erí, ẹ̀gàn, ká máa wá ìṣubú ara ẹni, àfi kí tiẹ̀ ó bàjẹ́, àfi kó ṣubú o, àfi kó lọ o, àfi kó yóò lọ lẹ̀ yìí ni o, yóò bọ́ lọ́wọ́ ẹ ni o, kò ní lò ó pẹ́ o, àfi kó kú o, àfi kó ṣàárẹ̀ o. Kí ló dé? Ẹ jẹ́ jìnnà sí gbogbo ohun tí ń fa àìgbọ́ra ẹni, àìṣọ̀kan ni. Kí burú ìgbéraga pùn náà ló wà ń bàjẹ́. Àfàwà àfàwà, níta bá wí ni ẹnìkan ò gbọ́dọ̀ takò wá. Ó bá takò wá, sọ pé ah, ó ti takò kíní kan, ó ti ṣe. Ẹ jẹ́ jìnnà sí gbogbo eléyìí, ìgbéraga tí ò sí. Àwa tá a kú ńjọ́ kan, àwa tá a kú ńjọ́ kan, tá a wọlé Ọlọ́run ọba sùn, kí ni wàhálà tá a padà síbi tọ́ Ọlọ́run ọba? Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ṣáájú bẹ́ẹ̀, alukur'an, inna Allah la yuhibbul mutakabbirin. Ọlọ́run nífẹ̀ẹ́ sí àwọn onígbéraga, kò nífẹ̀ẹ́, kò fìfẹ́ síbẹ̀, kò wé ibi tí ò sì fìfẹ́ sí, kò lè fàánú síbẹ̀, kò sífẹ̀ẹ́ ńbẹ̀, kò sáànú ńbẹ̀ nù. Kò wá mọ níbi eléyìí nìkan. Anabi sallam ní inna Allah awha ilayya an tawada'u hatta la yafkharu ahadun ala ahadin. Ọlọ́run rán mi bẹ́ẹ̀ sí yín ni ipe kí n sọ fún yín, ẹ tẹríba o, ẹ ní tẹríba, ẹ ní tàwádùn, kẹ́nìkan má ṣe ṣe fáàrí lérí ẹnìkan. Ibo la fi gbogbo eléyẹn sí? Àìrántí ẹ̀ mọ́ tí ìgbéraga òun bá ìgbéraga tó ẹ burúkú ní bá ti ń gùn ẹ̀dá pé àfàwa ni, àwa la ṣe níbi ẹ̀sìn. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ó tó ẹ̀yin lẹ ṣe lónìí, àmọ́ ẹ jẹ́jọ́ ẹ, ẹ̀yin lẹ ṣe, ẹ sì ti ṣe gbogbo aburú tó bá mẹ́ńbẹ̀, ẹ jẹ́jọ́ ẹ. Ẹ gbàgbé pé èèyàn máa ń jẹ́jọ́ gbogbo tí èèyàn bá ṣe ni.
Yorùbá àbíran míì, ẹ ti gbàgbé pé n tó o bá ṣe báyìí òwò kò lè dùn, ayé yìí kò tán síbẹ̀, ẹ jẹ́jọ́ ẹ̀ ní ẹ̀dá ò jẹ́jọ́ n tó bá ṣe. Kí ni fáàrí ẹ? O ti ṣe ẹ, o ti ṣe, bọ̀tún rántí pé ó jẹ́jọ́ n tó ṣe òun, ó ṣe rántí èyẹn. Ẹ̀dá ò yẹ kó mo ti ṣe, mo ti ṣe, ó dá, o ti ṣe, àmọ́ ó yẹ kó ti bu òdodo ọ̀hún mọ́lẹ̀, ó ti bá nǹkan ọ̀hún jẹ́, ó dá, rántí pé ó jẹ́jọ́ ẹ̀, ò ní gbélé ayé lọ gbére. Nínú ayé yìí ó bá ó pàdé Ọlọ́run ọba ńjọ́ kan, tó bá pàdé ẹ̀ kó kí ni iṣẹ́ tó kí làbọ̀ tó fẹ́ jẹ́, ó rojọ́, kò mọ níbẹ̀, mo ti ṣe, ó bá yẹ pé yóò mọ níbẹ̀ ni ó dáa, àní à ó ti ṣe, ó ti ṣe náà nù, kì í ṣe bẹ́ẹ̀, ó rojọ́ ẹ. Ìdán Ọlọ́run ò nífẹ̀ẹ́ àwọn onígbèraga, ká jìnnà sí gbogbo nǹkan bẹ́ẹ̀. Uqubatul kibr fil Islam, ẹ ti rí ntọ́lọ́mbá lóun nífẹ̀ẹ́ sí, ìyà ni. Ntọ́lọ́mbá ní àlùbáríkà tí kò ń bẹ̀, ìyà ni. Nínú ayé tá a wà ń bì, fọ̀díhà ni, ìtìjú ń bẹ fún gbogbo àwọn mutakabirin. Hirimani tawfik, Ọlọ́run ní fi wọ́n ṣe kò ń gẹ́ ẹ́. Man tawadda'a lillah rafa'ahu Allah, ẹni bá tẹríba fún Ọlọ́run nítorí ìtọ́ Ọlọ́run tó ní tẹríba, Ọlọ́run ó máa gbé ga. Ẹ̀dá èyí tó túmọ̀ man takabbara wada'ahu Allah, ẹnikẹ́ni tó bá jẹ́ onígbéraga, Ọlọ́run ló máa yẹ̀yẹ́, òun máa yẹ̀yẹ́. Ìyẹ̀yẹ́ tá a wí ni nínú ayé ń bí la wa, ó tún kọ́ àlùkìyámọ̀ o, ó tó àlùkìyámọ̀ o, àlùkìyámọ̀ ó wà tóbi lójú fi mashhad al-jami, Ọlọ́run bá yẹ̀yẹ́, àbí yẹ̀yẹ́ wo ló tóbi pé ẹ máa wọ ọlọ́jà ànámà, yẹ̀yẹ́ wo ló tó bẹ́ẹ̀. Ìdán èèyàn bẹ́ẹ̀ hirmani min aljanna, Ọlọ́run ní kò ní wà aljanna, la tadkhulu aljanna wala yadkhulu aljanna man kana fi qalbihi mithqalu dharra min kibri. Kò ní wọnú àlìjánà ẹni tí ó bẹ́ pé èyí tó kéré bí ọmọ náà gúnnù gbéraga báyìí bẹnu ẹ̀mí ẹ̀, kò ní wọ àlìjánà. Inú àwọn èrè ẹ̀ ni ẹ̀. Yàrá ìdán àdèmár wal halak, àyíwá àdèmár wal halak, yìí máa ń pa nǹkan rẹ̀, yìí máa ń ba nǹkan jẹ́ ni. Fa amma aada fastakbaru, àwọn ìjọ àádáwa nígbà tí wọ́n ṣègbéraga fil ardi, fa arsala alayhim rihan sarsa, Ọlọ́run látẹ́gùn mo fi pa wọ́n rẹ́. Ibi tí máa ń lọ nìyẹn, dimar, ìparẹ́ ni. Wàmínà adrari ala ta'lim wa alhidaya, níbi ètò ẹ̀kọ́ gangan, níbi ẹ̀kọ́ ẹ̀rí. Qala alladhina la yarjuna liqa'ana anta bi qur'ani ghairi hadha aw badilhu. Ẹ wo àyà suratu Yunus àyà 15 níbẹ̀ pé àwọn tí wọ́n alladhina la yarjuna liqa'ana, àwọn onígbéraga, wọn ò retí àti pàdé Ọlọ́run ní. But kí ló ṣẹlẹ̀ sí wọn? Wọ́n fa Al-Qur'ani lẹ̀, wọ́n kọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ̀, ẹ́ wọ́n fi ìmọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ̀. Ẹ wá ní ká má ṣubú. Nígbà tó o bá ti ṣègbéraga, ó fi kí ni Kùránì ẹ̀ máa mú Kùránì ẹ̀ lọ, máa mú mọ̀ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìfẹ́ tẹ̀lé. Àìmọ̀ kan ló kù tó máa lò, òkùnkùn ló kù tó máa rìn. Kí Ọlọ́run ọba kí ó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ni àlàyé tí àkókò gbà wá ráńpẹ́ láti ṣe lórí ìtàpè ní ìgbéraga. Ọlọ́run má ṣe wá ní oní ìgbéraga. Gbogbo ọ̀ràn tí ń jẹ́ bẹ́ẹ̀ àti àwọn ìwà Abú yòókù, Ọlọ́run kó jọ jàre jẹ́ ó parẹ́ ní ẹ̀mí wa. Ọ̀nà tá à ń gbà ṣe, gbogbo ọ̀nà tí èèyàn ń gbà tọ̀ tí fi ń di bẹ́ẹ̀, Ọlọ́run kó ṣọ́ wa ní ibẹ̀. Àtàwa àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, àtẹ̀yin tí ẹ̀ mọ̀ gbọ́ wa, tí ẹ̀ mọ̀ wò wá ní fi mashariki al-ardi wa magharibiha. Ọlọ́run àjẹjẹ tẹ́ kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ̀ sí wa lórí máṣá lórí. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.